Ọmọ Nàìjíríà, wo, ẹkún gbọ̀n mí nígbà tí mo rẹ́ni tó ń ti wheelbarrow níbi àwọn tó ń ṣiṣẹ́ yìí tó tẹ ẹ̀jẹ̀ ọmọ ìmọ́lẹ̀. Ah ah, òpó yẹn nìyẹn o.
Òpó ni.
Nígbà tí mo rí ẹni tó ń ti wheelbarrow níbi tó pé yẹn ti jáde nìyẹn, ẹni pé ti gbẹ́ ògbó lẹ́rẹ̀.
Wọ́n ti gbẹ.
Wọ́n ti gbẹ́, kò sí nǹkan kan díẹ̀ mọ́. Ẹ wo, ẹ wo, àwọn wọ́n padà gbé dáadáa torí mo rí dáadáa tọ́tẹ̀, mo rí dáadáa. Ó mà ṣe o. Ẹ wo kan, ẹ wo kan, ẹ wo kan, ẹ wo kan. Ah ah ah, ẹ wo kan. Ah, abẹ́yìn tẹ́ wọn àlẹ́ ẹ̀rí tá à ń rí ni. Ah, wọ́n sì mọ̀ pé èèyàn ni. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ lọ bí pé nǹkan kò ṣẹlẹ̀. Wọ́n ti dájú. Ah, mi ò sẹ́rí àwọn tẹ́ rí bẹ́ẹ̀. Kì í ṣe ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló rán wọn wá kí wọ́n wá máa sọ contractor yẹn o. Contractor yẹn yóò tiẹ̀ tí wọ́n fi ráàyè sọ̀rọ̀ náà nìyẹn, níta fi ń bẹ̀ wọ́n nìyẹn, torí pé wọ́n ti so ibi tí wọ́n program ọpọlọ àwọn aráàlú sí àti àìsàrà wọn. Wọ́n ti pín wá sí méjì.
Bẹ́ẹ̀ni, ah, exist wájú wọn, wọn ò rí apá wà láyé.
Ah, exist.
Ah, exist wájú wọn, wọn ò rí apá wà láyé, lórí ìwà tí wọ́n wù ìfihàn gedegbe ipa àjámọ̀ nǹkan kan wájú wọn. Ẹ rí bí ẹ ṣe ń kọjá lórí ẹ̀jẹ̀ ọmọ yẹn bó náà tó ń wò yìí.
Ẹ now,
Ẹ
the same ẹ̀jẹ̀ tí ń bẹ lára tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ wọ́n ẹ̀dẹ̀kẹ́ sì ó sì ń kọjá lórí ẹ̀jẹ̀ lòmíì, ó sì ń kọjá lọ.
You don't care. Ẹ wo, ó gbé transformer wo. Ẹ wo bóyá
Ó gbé ìwòsàn bò nìyí.
Ẹ wo bó ṣe wó lọmọ.
Ẹ̀yin lẹ sì gbẹ, ẹ sì kọ, ẹ sì ṣe kiri kọjá lẹ́gbẹ̀ẹ́, wọ́n pàkíyèsí yìí sí ẹ̀kọ́ ẹ̀ ṣe.
I think this uptown ó wà connected gan pẹ̀lú àwọn tó lẹ́nu ìjọba. Ó dàbí pé àwọn kan sọ fún wọn wípé wọ́n lè ṣe tó wù wọ́n kí wọ́n jẹ lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n báyìí ni mo ṣe mẹ́rin èsì jẹ ẹ̀rùn amọ̀ yẹn jura wọn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Abdullahi yìí, it will not be business as usual.
Àti súnkò gírí ni a dẹ̀ ń wá láti ju ẹ̀mí ọmọ yìí. Àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n jọ nítorí tọ́lọ́hún, kí wọ́n ṣàánú Abdullahi ni, kí wọ́n ṣàánú rẹ̀ ni, torí ọ̀rọ̀ yìí ó kọjá àǹtálẹ́fẹ́ máa fẹnu sọ.
Ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti wà ní studio. Iléeṣẹ́ agbaṣẹ́ṣe yẹn, Uptown ni wọ́n ń pè iléeṣẹ́ yẹn. Iléeṣẹ́ Uptown ni. Ọlọ́pàá ti wà bẹ́ẹ̀ báyìí láti wá protect wọn.
Àwọn mọ̀bó.
Láti wá protect wọn kí lè mọ̀ iṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá ti wà ń bẹ̀ báyìí.
Mọ̀bó wà ń bẹ̀. Mọ̀bó wà ń yànnà Bódìjà, kódà àwọn kìmí gbà mọ́ bọ̀ ń sìn.
Láti wá Láti wá protect wọn, wọ́n lè mọ ṣiṣẹ́ lọ.
Mo mọ̀ wọn, àwọn mọ̀ mí.
Ṣe gbọ́, ọmọ Nàìjíríà, wọn làwọn ta ló darí ọlọ́pàá wá? Àwọn náà bímọ.
Bẹ́ẹ̀ni.
Ó kò sí wàhálà, ẹnu ẹ̀ lájọ wa. Iléeṣẹ́ Uptown yìí tó ń ṣiṣẹ́ yìí, àwọn náà ni wọ́n ń kọ́ shopping complex tó wà ní báǹkì Olódó. Àwọn náà wọ́n ń kọ́. Nígbà wọ́n ń kọ́ shopping complex yẹn lọ, àwọn tó ní ilé lẹ́yìn ibẹ̀ wọ́n wá bí wípé gbogbo ọ̀nà tó ń gbà wọlé àwọn pátá ni wọ́n ti dí pa. Wọ́n dẹ̀ block wọn. The only thing tí wọ́n ṣe ni pé wọ́n wá pass drainage wọ inú ilé àwọn yẹn lọ, àwọn tó wà ní ẹ̀yìn wọn, ṣùgbọ́n access wọn láti wọbẹ̀, wọ́n ti block ẹ̀ pa. I think this uptown ó wà connected gan pẹ̀lú àwọn tó lẹ́nu ìjọba. Ó dàbí pé àwọn kan sọ fún wọn wípé wọ́n lè ṣe tó wù wọ́n kí wọ́n jẹ lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n báyìí ni mo ṣe mẹ́rin èsì jẹ ẹ̀rùn amọ̀ yẹn jura wọn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Abdullahi yìí, it will not be business as usual. We are promising you lórí sókàn wá lágbára Ọlọ́run. Gbogbo ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ àti lókè òkun sì ń gbọ́. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa pè wọ́n. Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bí àwa náà ṣe jọ́rẹ́ wọn, ẹ bá wa pè wọ́n. Àwa ń pè wọ́n, ẹ̀yin náà pè wọ́n. Kíkọ́ọ̀lù ọ wọlé. Ẹ mọ̀ pé èèyàn lè lọ́rẹ̀ẹ́ 10, kọ́ yẹ pé ìyàtọ̀ èèyàn kọ sí kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kíkọ́ọ̀lù ọ wọlé sọ́dọ̀ wọn kí wọ́n mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ lọ́jà Bódìjà o. Mo dẹ̀ ń pe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, commissioner for police, àwọn mopo tí wọ́n ní wọ́n lọ sọ àwọn tó ń ṣiṣẹ́ Bódìjà tí wọ́n lọ bẹ̀ báyìí. Mo mọ̀ pé ọ̀dà yẹn ò wá látọ̀dọ̀ commissioner of police, kì í sọ̀dọ̀ wọn ló ti wá. Ọ̀dà yẹn ò wá látọ̀dọ̀ commissioner of police, because màá fi kankan hàn yín ní ìsìn tẹ́yìn náà rí. Ẹ rí bí àwọn tó ń ṣiṣẹ́ lọ ṣe ń tẹ̀ ẹ̀jẹ̀ ọmọ yẹn kọjá lọ tán ṣiṣẹ́ láì ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́, láì ṣe tàgùtàn, láì ṣe tadìẹ. Ẹni tí ó bá ní ẹ̀mí èèyàn gan yóò tún pẹ́ bí ẹ̀jẹ̀ adìẹ wà, yóò pẹ́ lẹ̀, kò ní tẹ̀mọ́lẹ̀. Ọ̀hìn brother ti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir, ẹ bá ń súnmọ́ mic yẹn sà.
Ẹ káàárọ̀.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Tirimisiyu Adéṣọ̀kan.
Mr. Tirimisiyu Adésọ̀kan, bó lẹ́yìn ṣe jẹ́?
Mo jẹ́ ìkan nínú ọmọ ẹgbẹ́ Atapákó ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ǹjẹ́ ní ọjà Bódìjà lẹ́sìn wa?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tó yí à ń sọ lọ́wọ́ yìí, ó ṣẹlẹ̀ ń ṣe ju wa ni. Ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, ọmọ ṣẹ́ wa kan ló bá wa gbé ọmọ yìí.
No, kó tó ṣẹlẹ̀, ńgbà wọ́n
Kó tó di kó ṣẹlẹ̀, wọ́n ti gbẹ́ ìdí òpó náà yìí, wọ́n dẹ̀ ti ṣe kọ́tà gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá. A dẹ̀ ń sọ wípé à kíní yìí ẹ tún ṣe ó léwó, wọ́n ní àwọn MTN ló lòpó náà. MTN ti bẹ́yìn lẹ́gbẹ́ tẹ́ ẹ̀ bá gbẹ́dí òpó náà, kò lè wà báyìí. So lórí Aṣọ agbé agbé, àwọn ará àdúgbò pariwo.
So ẹ sọ fún wọn.
Ṣùgbọ́n gbà tí Abdullahi ṣẹlẹ̀, tẹ́ gbé ọmọ ẹ̀dẹ́ jàlàjàlà tá a gbé lọ́sọ̀.
Bó ló ṣe ṣẹlẹ̀ ńjọ́ yẹn gan?
Atẹ́gùn kan ló fẹ́. Atẹ́gùn yẹn ṣe fẹ́, àwọn tó rọ atẹ́gùn wò ní November 5 lọ́rọ̀ yẹn, ní déédéé bíi aago 6 ó kọjá bí ìṣẹ́jú 5 ni lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Atẹ́gùn kankan fẹ́ ni, atẹ́gùn yẹn ṣe fẹ́, ó da òpó náà yẹn wó. Bàtà atẹ́gùn yẹn rọlẹ̀ látó mọ̀ pé yẹn wà lábẹ́ ẹ̀. Èèyàn rèé ni ọmọ yẹn à ń pè ní Ibrahim ló bá bá wa gbé, ló gbé ọmọ yẹn, ló pariwo Làtífá, iye iye eléso, iye eléso, ọmọ rẹ ní, ọmọ rẹ ní. Ìgbà tí ìyá rẹ rí báyìí, ìyá dákú ni. Látún rọmi léyà lórí, là ń rọmi lọmọ lórí. Ẹ máa gbé lọ sí hospital, akọ́nà gbé lọ maternity, agbára maternity ò lè ka, ẹ máa gbé lọ sí hospital tí ó wà ní ìsàlẹ̀ yẹn. Bàtà gbé lọ hospital, kó tó di pé ọlọ hospital tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, ọkọ̀ kó gba 500,000 lọ́wọ́ wa.
Níbo lẹ ti rí?
Adájọ́ láàrin ara wa, ọmọ Haúsá alápò, mo ti gbàgbé orúkọ tẹ́ ń pè.
Musa.
Àwọn Musa alápò, ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀.
Ó tún bá a donate, ó tún bá a gbowó káàkiri lálẹ́ ẹjọ́ yẹn, tàfíráyè rí owó yẹn kó kalẹ̀. Nígbà tá a kó kalẹ̀, a lọ ya x-ray. Ó gba ara ẹ̀, ó gba two, ọlọ́sùn yẹn gba 200 ní alẹ́ àárọ̀ ọjọ́ kejì. A lọ ya x-ray, ṣùgbọ́n lálẹ́ ẹjọ́ yẹn, local government chairman afọ̀rọ̀ yẹn tó wọ́n létí, wọ́n fún wa ní 200,000.
Ok, ó ṣeun.
200,000 tí wọ́n fún wa yẹn, a drop 100 for hospital, 100 amusọwọ́ wípé x-ray tá a fẹ́ lọ yà lọ́la á mú lọ. Ìgbà tó di àárọ̀, a lọ sí ya x-ray yẹn. Gbogbo ta náà bí x-ray yẹn náà lọ bí 200,000 again. Ìgbà tá a mú x-ray yẹn dé, dókítà tètè yọjú sí wa. Ìrọ̀lẹ́ tí dókítà dé, ó ní agbára wọn ò kò gbé.
Nígbà tó yẹ̀ wò.
Tó yẹ̀ wò, ó ní gbogbo tá a bá ti ń rí white yẹn, ẹ̀jẹ̀ ni.
Nínú ọpọlọ ẹ̀.
Nínú ọpọlọ ẹ̀, wípé ẹ̀jẹ̀ ni, pàgbára wọn ò gbé. La bá fi tún gbé ọmọ yẹn ní after 7. Kò síbi tá a gbé dé nílùú Ìbàdàn yìí tí wọ́n ń reject ẹ̀.
Ẹni ọmọ yẹn gan.
Ṣùgbọ́n tá a gbé káàkiri, tá a rí èèyàn gbá lọ wa, la tó a gbé lọ sí ọ̀nà àrà bí aago 11.
Ọ̀nà àrà Central Hospital.
Bẹ́ẹ̀ ni, aago 11. Gbà tá a gbé débẹ̀ ni wọ́n ní káwọn tó lè gbà, wọ́n gba 1.5. 1.5 yẹn ni a wá lọ wájá lálẹ́ yẹn tá a fura yòókù fún wọn tí wọ́n bá wa gbà. A wá bẹ̀rẹ̀ gbìyànjú, a bẹ̀rẹ̀ sí í pè. Ìjọ Friday, ìjọ tí àwọn local government àtàwọn tí ń ṣe títì ni wọ́n wá bá wa. Mi ò lè lọ́jọ́ jìmátì ńjọ́ yẹn, mo dúró tó tì wọ́n. Sọ gbogbo tá a ṣáṣá bẹ̀ wọ́n aṣọ À ń bẹ̀ wọ́n ní o.
Ẹ ń bẹ̀ wọ́n.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ọpọlọ wa ṣeré. Wọ́n á sọ ọpọlọ wa di ọpọlọ wa yẹn, wọ́n á fi ń ṣeré.
Subhana.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí mú wa ṣeré gan, kò sẹ́bẹ̀ tá a bẹ̀ wọ́n tán.
Ah, wọ́n rí táwọn bá ṣe fún yín lórí ọmọ bíi privilege.
Bí bígbà tí kódà tí oore ọ̀fẹ́ bá wà, tá a bá lè play record ọ̀rọ̀ yẹn gangan síta, kò bá dùn mọ́ mi nínú, torí gbogbo ọ̀rọ̀ tá a sọ ẹ̀ ló wà record. Gbogbo ẹ̀ ló wà record. A bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n wípé owó ìkó tí ẹ̀ tó bí ta ti lọ yáwó, àwa tá à ń sòwò, tá a bá lọ yá 5,000, á fi ₦5 lé. So kí wọ́n jọ ibi àti lọ yáwó yìí, a ò kọ́ dówó yìí padà.
Owó èlé gan lẹ lọ yá.
Owó èlé la lọ yá tá a fi ìsanwó yẹn náà. Àwa bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, ṣùgbọ́n wọ́n sáà insist lórí 500,000 yẹn.
Pé táwọn sànù.
Wípé n táwọn lè filẹ̀ fún àníyàn.
Mo ń bọ̀ sà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká wo bópo nǹkan tiẹ̀ ṣe wó gan. Òpó tá à ń sọ yìí mọ̀ ru transformer lórí ni, kì í mọ̀ sòpó ẹyọ kan, òpó méjì tán mọ̀ gbé transformer sáàrin rẹ̀ lórí mọ̀ ni.
Kò sí tá a sọ tán débi pé bá a ṣe bẹ̀rẹ̀, wọ́n sáà insist pé 500,000 yẹn, wípé bí ẹ ti sọ̀rọ̀ wípé àwọn ò tọ́jú ẹ̀ tí ó fi fẹsẹ̀ rìn, tó bá di ìbọn ibi ìgbà tí ó jẹ́ pé a tún fún yín lómi lọ́la, a fún yín lómi. Wọ́n sàn promise oríṣiríṣi àdéhùn tí wọ́n ṣe. Ibẹ̀ ibi tá a ti sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni dókítà ti wá bá wa.
Wípé ká drop 5 million.
₦5 million.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà dẹ́wà mẹ́.
Wọ́n wà ń bẹ̀.
Kí náà wá sọ?
A ní ọ̀rọ̀ ni o, àti kàfá lẹ́fà ti ń ṣe o. 5 million doctor ní ká drop yìí o, ẹ̀ẹ́dẹ̀ fún 500,000. Wọ́n ní kásá máa wọ̀rí, kásá máa ṣe gbá, ta bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ wọ́n. Àáfà tó sọ̀rọ̀ láyé, Aláàjì tó sọ̀rọ̀ lálẹ́ àná yẹn, ó sọ̀rọ̀ tó pọ̀ gan, tó bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wí ọ̀rọ̀ fún wọn. Síbẹ̀ wọ́n takú ni. So kò jẹ́ sí téèyàn fẹ́ ṣe. Ìjọba alẹ́ àná bá ṣiṣẹ́ agbèfọ́ba kéde jẹ̀bi la bá fi dákẹ́. Àwa bẹ̀rẹ̀ process abẹ, a lọ local government, àṣegbà àṣàwo. Èmi gangan lọ local government, wọ́n lé wa bí ẹni lájà ni. Ìbàdàn North.
Wọ́n lè yín bí ẹ ńlá já.
Ẹni lájà wọ́n ṣe lé wa.
Láì lọ tọrọ owó oúnjẹ.
Àwọn ti sọ fún àwọn ti máì, àwọn ti ní kọ́ lọ bá, àwọn ti mú lọ bẹ́ẹ̀ nìkan, àwọn ti gbá, àwọn ti kíní kan, wípé ká lọ kọ lẹ́tà wá.
Lẹ́tà lásìkò yìí.
Tó yẹ pé gbogbo àti súnkò gírí ni a dẹ̀ ń wá láti ju ẹ̀mí ọmọ yìí. Ní on the 6 tí mo lọ ra tá lọ report ní ọ̀dọ̀ DPO ní Bódìjà, DPO yẹn ń pè mí lọ́n the 6 yẹn torí meeting tá a fẹ́ ṣe ní ọ̀nà àrà hospital. Mi ò dá DPO lóhùn wípé kí bí nsáfi wà ń bẹ̀, kí n fi wà wí àpẹ lọ́rọ̀ yìí. Gbogbo gbìyànjú, zero ni.
Ah, operation lélẹ́yìí o.
Operation ni.
Ọ̀ya, ọmọ Nàìjíríà, wò ó, ẹkún gbọ̀n mí nígbà tí mo rẹ́ni tó ń ti wheelbarrow níbi àwọn tó ń ṣiṣẹ́ yìí tó tẹ ẹ̀jẹ̀ ọmọ yìí mọ́lẹ̀. Ah! Ah! Òpó yẹn nìyẹn o.
Ọ̀pọ̀ ni.
Nígbà tí mo rí ẹni tó ń ti wheelbarrow níbi tó pé yẹn ti jáde nìyẹn, ẹni pé wọ́n ti gbẹ́ ògbó lẹ́rẹ̀.
Wọ́n ti gbẹ.
Wọ́n ti gbẹ́, kò sí nǹkan kan díẹ̀ mọ́. Ẹ wo, ẹ wo, àwọn wọ́n padà gbé dáadáa torí mo rí dáadáa tọ́tẹ̀, mo rí dáadáa. Ah, ó mà ṣe o. Ẹ wo kan, ẹ wo kan, ẹ wo kan, ẹ wo kan. Ah! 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 Ẹ wo nǹkan. Ah! Abẹ́yìn tẹ́ wà lé ẹ̀rí tá à ń rí ni. Ah! Wọ́n sì mọ̀ pé èèyàn ni.
Ọmọ.
Wọ́n dẹ̀ ṣiṣẹ́ lọ bí pé nǹkan kò ṣẹlẹ̀.
Wọ́n ti dájú.
Wọ́n ti dájú.
Wọ́n dájú.
Ah! Hey. Ah, mi ò tí a rí àwọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀, kì í ṣe ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló rán wọn wá kí wọ́n wá máa sọ contractor yẹn o. Contractor yẹn yóò tiẹ̀ etí wọ́n fi ráàyè sọ̀rọ̀ náà nìyẹn, níta fi ń bẹ̀ wọ́n nìyẹn, torí pé wọ́n ti so ibi tí wọ́n program ọpọlọ àwọn aráàlú sí àti àìsara wọn. Wọ́n ti pín wa sí méjì.
Bẹ́ẹ̀ ni, a exist níwájú wọn, wọn ò rí apá wà láyé.
Ah, exist.
A exist níwájú wọn, wọn ò rí apá wà láyé, torí ìwà tí wọ́n wù ìfihàn gedegbe ipa àjámọ́ nǹkan kan wájú wọn. Ẹ rí bí ẹ ṣe ń kọjá lórí ẹ̀jẹ̀ ọmọ yẹn ni bó náà tó ń wò yìí.
Ẹ now
Ẹ.
The same ẹ̀jẹ̀ tí ń bẹ lára tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ wọ́n ẹ̀dẹ̀ kẹ́sìn ó sì ń kọjá lórí ẹ̀jẹ̀ ẹlòmíì, ó sì ń kọjá lọ.
You don't care. Ẹ wo, ó gbé transformer wo, ẹ wo bóyá
Ó gbé ìwòsàn bó nìyí.
Ẹ wo bó ṣe wó lu ọmọ ọlọ́mọ.
Ẹ̀yin lẹ sì gbẹ, ẹ sì ṣe kiri kọjá lẹ́gbẹ̀ẹ́, wọ́n pàkíyèsí yìí sí ẹ̀kọ́ ẹ̀ ṣe.
Bàbá.
Sáà.
Wọ́n ní apá ọmọ yẹn kan, ẹsẹ̀ rẹ̀ kan àtọ́jú ẹ̀ kan.
Apá kan kan, apá kan, ẹsẹ̀ kan àtọjú kò lè gbé. Ẹni a máa sọ pé ń gbé díẹ̀ díẹ̀, irọ́ ni. Àfi tí àwọn ènìyàn yẹn wọ́n ti stop tọ́jú sí láti bí ọ̀sẹ̀ 2 ni wọ́n ti tọ́jú ẹ̀ mọ́.
Ah, wọ́n ti stop tọ́jú.
Láti bí ọ̀sẹ̀ 2 tá àti rówó kankan fi sílẹ̀. Kódà agbégbá Bódìjà, kò síbi tá a dé, kò síbi tá a sáré dé fúnra lọ́wọ́.
Èmi wọ́n yẹ yìí o.
So káwọn ọmọ Nàìjíríà kí wọ́n jọ nítorí tọ́lọ́hún, kí wọ́n ṣàánú Abdullahi ni, kí wọ́n ṣàánú rẹ̀ ni, torí ọ̀rọ̀ yìí ó kọjá àǹtálẹ́fẹ́ máa fẹnu sọ.
Ẹ dákun, tí àwọn contractor yìí, ẹ mọ̀ gbọ́ o, tí iléeṣẹ́ ọlọ́pàá ń gbọ́ ń tà ń sọ yìí, DSS ń gbọ́, NSDC, civil defence, wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Local government yẹ gbogbo wọ́n ń gbọ́, àbí?
Ìbàdàn náà tún chairman náà ń gbọ́.
At the end of the day, Ọlọ́run má jẹ́ á rí o, God forbid bad thing o. Àwa tọ́jú ọmọ yìí, tọ́jú ọmọ yìí, tọ́jú ọmọ yìí, wọn wàá dá wa lóhùn báyìí. Ọlọ́run má jẹ́ á rí o, Ọlọ́run má jẹ́ á rí o, Ọlọ́run bá a dá sí, Ọlọ́run má pa o. Tí n táàrò bá wá ṣẹlẹ̀, ẹ jọ, tí wàhálà wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, Ọlọ́pàá wà pé àwọn ò fẹ́ crisis.
Àwọn fẹ́ maintain peace and orders.
Ìjọba wà pé àwọn fẹ́ peace and order, àbí?
Tí wọ́n á sọ nìyẹn.
Àbí àwọn èèyàn wà jáde táwọn ọmọ yìí tear gas, àbí?
Ṣé tí àgàsì kan fẹ́ yìí ni?
Nígbà tí wọ́n ti mọ tó yẹ kí wọ́n ṣe báyìí tí wọ́n ò ṣe.
Tí wọ́n ò ṣe, tí wọ́n kọ́ tí ikún sí báyìí. Sẹ́rí kan tí mo rí bẹ́ẹ̀ ni pé
Tó ti yá mọ́ lọ ni. Ẹ sọ, ẹ sọ.
Ibi tí a bára wa yìí, bàbá, wọ́n ní pẹ̀lú ìwà tí wọ́n wù á nígbà.
Bàbá sẹ́ràn wà lọ́wọ́ délẹ̀.
Kò síbi tí lórí ọ̀rọ̀ ọmọ yìí, mo wà pẹ̀lú yín.
Ṣé gbogbo ìgbà tí n bá pè yín sẹ́ dáhùn?
Bẹ́ẹ̀ pè mí lóru, máa di dìde sí yín.
Ó ti tán, ẹ dágbére.
Láti ọ̀dọ̀ mi, Comrade Ọmọlólè jíjìn lórúkọ mi.
Ẹ bá ń dágbére sà.
Orúkọ mi ni Comrade Trimisiyu Adéṣọ̀kan.
No wonder, comrade ní. No, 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 no wonder, no wonder. Ẹ Oríyọmí Hamzat lórúkọ mi. Ọ̀rọ̀ yìí o, àní dákẹ́ o. Níbi a bá sì bá dé, a jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Alhaji, please put out a account number. Let's raise fund for him. Fight while you lead the fight and follow drag them. Òótọ́ mọ̀ tó nìyẹn.
Yóò yẹ ni.
A máa lè ṣe yẹn.
Yóò yẹ.
So that wọ́n á máa tọ́jú ọmọ lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ bá gbígba ìtọ́ ẹ̀ fún.
Àwọn ọmọ jà fún ẹ̀tọ́ ọmọ lọ táwọn ọba dáhùn.
Bẹ́ẹ̀ ni.
So that àbí.
Àwọn ọmọ jà fún ẹ̀tọ́ ẹ̀ ló fún.
Ẹ wọ́n á máa tọ́jú ọmọ lọ, á máa jà fẹ́tọ́ ọmọ.
Ìtọ́jú yóò ní dúró.
Ìtọ́jú yẹn ò ní dúró. Ok, fún wa ní àkáǹtì Globus yẹn. Ah, àwọn kan ní wọ́n ní, but government says police should not be used for private issues. No private issue kọ́, irú yẹn ìjọba ní òní kọ́lọ́pàá lọ bá ń bẹ́ẹ̀. I support, please give account. Wọ́n làwọn support ẹ̀ pé ká fi account síta. Ok, this private. Ok, ẹ lo account eléyìí náà: 1672002344, 16 72 00 23 Eco ní, Ecobank ní.
444.
Tábà tẹ̀ lérè sí 5 million láàárọ̀ yìí, ká tètè lọ kó fún wọn, wọ́n mọ̀ bá a tọ́jú ọmọ lọ. 1672002344. Ẹ ràn wá lọ́wọ́, ẹ send iye tẹ́ ẹ bá ní s'account yẹn. Ẹ bá ní 1 million, ẹ bá ní 500,000, ẹ bá ní ₦100, ẹ bá ní ₦200, ẹ ní 50 tó ní ẹ bó yẹ kí iye tẹ́ ẹ bá ní, ẹ jẹ́ àpéjọ.
50 million.
Ẹ ní ẹ pin account yẹn, ẹ pin ẹ sórí screen. Ecobank ní 1672002344. Oríyọmí Hamzat ní account name yẹn, 1672002344, Ecobank, 1672002344. Ẹ jẹ́ ká support ọmọ yìí. Tí mo bá ti ń kúrò lórí ètò yìí, tí mo dáhùn èèyàn bíi méjì lóhùn, mò ń lọ sí Ọ̀nà Àrà Central Hospital. Màá lọ wo ọmọ yẹn, màá lọ wo ọmọ yẹn. Bóyá kí n tiẹ̀ kọ́kọ́ lọ fókọ̀ mi dúró ná, gbówó yẹn bá ti ń wọlé lọ, pé kí wọ́n máa bá ń tọ́jú ọmọ yẹn lọ. Bóyá kí kọ́kọ́ lọ fókọ̀ mi dúró ná, kí wọ́n máa bá ń tọ́jú ọmọ yẹn lọ. A ti pin account yẹn, 1672002344. Tún ṣe àyẹ̀, tún pé èèyàn tó bá mọ̀ pé ó lè ran ọmọ yẹn lọ́wọ́ pé a pursue ẹ̀ while the fight is going on, kí wọ́n máa bá a tọ́jú ọmọ náà lọ. 1672002344. Tí mo bá ti dọ́nà àrà náà, màá jẹ́ kẹ́ ẹ mọ̀, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ tí n bá débẹ̀. Ẹ ṣé gan ni.